Ifa actually teaches about consensual sexual intercourse. Here is a verse from Ọ̀yẹ̀kú Méjì which says, "Ó yẹ̀pẹ́, ó bọ́ pọ́rọ́, adíá fún ọ̀yẹ̀lẹ̀ òkókó tí wọ́n ń pè lẹ́dìyẹ tí ń bímọ tirẹ̀ láì gbẹ̀bí. Ewé olúyẹ̀ẹ́rẹ́ kì í jórúkọ mìíràn àfi ayùnrẹ́. Yíyẹ̀ ní í ṣe tabo, ẹ̀bọ̀ ní í ṣe takọ, yẹ̀dípẹ́ o wá àbọ̀, ọmọ tuntun lèrè àyẹ̀bọ̀. Àyẹ̀bọ̀ á dọmọ, bọ́kan ò yẹ̀, ọ̀kan ò lè rí bí, ládùn ládùn là ń bálé oyin." Now let us break it down. As I've said earlier, this is a verse that actually teaches the importance of consensual sexual intercourse. The first line says, "Ó yẹ̀pẹ́," it shifts to one side. Ó bọ́ pọ́rọ́, it drops suddenly. Adíá fún ọ̀yẹ̀lẹ̀ òkókó tí wọ́n ń pè lẹ́dìyẹ tí ń bímọ tirẹ̀ láì gbẹ̀bí. This shifting and dropping is compared to the way the hen uses its legs to shift the ground. Ọ̀yẹ̀lẹ̀, that's why it's called ọ̀yẹ̀lẹ̀. Bó ṣe ń yẹlẹ̀, it's just a comparison, just a metaphor. Then it goes ahead to say, ewé olúyẹ̀ẹ́rẹ́ kì í jórúkọ mìíràn àfi ayùnrẹ́, meaning the leaf of olúyẹ̀ẹ́rẹ́ bears no other name except ayùnrẹ́. These are sweet leaves. So whatever is being described here is actually sweet, pleasurable. The next line now says, and this is where I'm going to, this is the most important part of this verse. It says, "Yíyẹ̀ ní í ṣe tabo." Do you know what that means? Yíyẹ̀ ní í ṣe tabo. The consent to sexual intercourse is the female's lot. It is the female who actually consents. Ifa teaches consent in sexual intercourse as the female's own right. It is the female who actually has the say. She is the one who must say, "Go ahead." Then the next line says, "Ẹ̀bọ̀ ní í ṣe takọ." The woman's own is to permit you, your own is to penetrate. Ẹ̀bọ̀ ní í ṣe takọ. Now, yẹ̀dípẹ́ o wá àbọ̀, yẹ̀dípẹ́ o wá àbọ̀. Shift your private part open and let sexual intercourse take place. Permit me and I shall penetrate. Which one comes first? Yẹ̀dípẹ́, the permission, the shifting, and the penetration happens as a result of that. And then it goes ahead to say, "Ọmọ tuntun lèrè àyẹ̀bọ̀." Àyẹ̀bọ̀ here means sex. Àyẹ̀bọ̀. Shifting, that is opening and entering. Àyẹ̀bọ̀. When that happens, what comes next is a child. So, Ifa does not believe in pregnancy by mistake. Àyẹ̀bọ̀ á dọmọ, bọ́kan ò yẹ̀, ọ̀kan ò lè rí bí. If one does not shift, if one does not open, the other one shall not be. The be here could be ejaculation or even the child, pregnancy, something that happens as a result of the àyẹ̀bọ̀, the yíyẹ̀, the sexual intercourse. And the last line says, "Ládùn, ládùn là ń bálé oyin." Again, alluding to the sweetness of sexual intercourse. But I can argue here that it isn't just the sweetness of sexual intercourse, but the sweetness of consensual sexual intercourse. Ifa is very, very complete. There is no stone that is left unturned. Waa Sere.